Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí ọ̀dọ́.
Wálé, wálé, ẹ̀rẹ̀ yẹn kọ́ dúró náà, aláyé ṣe mí sí lọ́wọ́.
Òun náà là ń no ẹni ẹ tó tiẹ̀ dé kẹ́ni yẹn wọlé.
Wọ́n lè wọlé sàn, ó ti sílẹ̀kùn lẹ́yìn, ó ti
Wọ́n ti tilẹ̀ ìbọn kọ́ tẹ̀ wọlé.
Bàbá ẹ̀ ok Yéṣu dáàbì ẹ̀rù máa ń bà mí àti pè é àsìkò lórí bàbá mi ẹ̀rù máa ń bẹ̀rù ẹ̀ bàbá kúlà àjìrí ní.
Ẹni kan wá sáà. Alhaji Kula. Alhaji Kula. Alhaji. Àpò àfẹ́ bọ́lẹ̀ mọ́. Ẹ kúrò lẹ́jọ́ ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́.
Wo ṣe rí.
Olú ọmọ. Òbórí. Òbórí. Olú ọmọ ló wà bẹ́ẹ̀.
Lájọ ẹ̀.
Ojú ẹ̀ ò Lájú ẹ lẹ̀.
dámọ̀. Apá ilẹ̀ kábíyèsí sá.
Lájú ẹ lẹ̀.
Orí ò dámọ̀.
Wọ́n ti gbé mi wà lọ́wọ́ ẹ̀.
Bàbá náà yà ó bàbá mi. Ó fún ẹ ọyọ àfòpin gbogbo ẹ gbogbo.
Ó yọ ẹ jẹ́ rẹ̀ lọ́wọ́ bàbá tiẹ̀ lẹ́jẹ̀ ìyàwó.
Ìwọ tó dẹ̀ jẹ́ pé ó yẹ kó lọ understand, ó máa jẹ́ kí n bẹ́ẹ̀ jà.
Nítorí ẹ̀ náà nígbà tí mo ní mo sọ pé.
Nígbà tí wọ́n bá ṣí ẹ̀kú yàrá ẹ̀ lẹ̀, àwọn pípù yẹn rẹ́dì láti lọ yà. Kí ló dé? Ọlọ́run mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.